Ṣèbọ́jọ́ náà rè é bí àná o tí Muhammadu àti Latifa ríra wọn. Fẹ́mi ń fẹ́ lóró lọ́kàn àwọn méjèèjì ni wọ́n fi di tọkọtaya. Àyànmọ́lẹ̀ jẹ́ ẹ kì í ṣàṣìyàn o, èkùrọ́ lálábàákú ẹ̀wà. Ìfẹ́ ìfẹ́ yìí máa dùn ládùn jù, kórí jẹ́ kí ẹ gbó kí ẹ tọ́ fúnra yín, kí ẹ má ṣe wà kísà kan aṣọ. Ìfẹ́ ìfẹ́ yìí máa dùn ládùn jù. Akọ́láwọlé ọmọ aládìí méjì ooo. Ṣé bí bàbá bá ìmùlẹ̀ mi pé yóò Làtífà ọmọ àtiwájú tó dàyà Kọ́láwọlé ọmọ ládì méjì lè fi ń kó bẹ̀rẹ̀ ẹ̀ fún. Èrò tí ń rọ̀ṣun ẹ bá mi yà kí wọ́n nílé ẹ̀rọ lọ́sọ̀gbòrò kí ọmọ sálámẹ̀ yẹ tí ń ṣe kúpẹ́ mọ́ máa bókun ẹmu dẹ̀rẹ̀. Èrò tí ń rẹ́kọ̀ ẹ bá mi yà kí wọ́n ní kọ́ tún ègbè. Ẹ̀kìtàn àṣàlù ọba ọmọ àrólé Oòduà, ẹ̀kìtàn àṣàlù ọ̀tà. Èrò tí ń rẹ́kọ̀ ẹ bá mi yà kí wọ́n nílé aṣíwájú ọmọ ẹ̀kìtàn ọmọ àsọgbọ́dì ọmọ àsọgbẹ́dì gbòòrò ọmọ àṣàkìtàn dọ́jà. Ọmọ tí ń ṣínú lórí ẹrú tó ní bẹ́rù bá lè kó kú tẹ́rù bá kú ń rà mí sí i. Ọjọ́ nípa o, ìpàdé kì í jìnnà rárá. Ó pé ọdún kan lónìí tẹ́ẹ̀dì tọkọtaya tẹ́ẹ̀dì ọ̀kan, ká dúpẹ́ lọ́wọ́ wájú lókè tó ní kó ṣe é ṣe. Ntọ́rọ́pọ̀ ló ń fẹ́ rú ẹ o, tẹlẹ́dùmarè kò jẹ́ kó ṣe é ṣe tán á ti kú sọ́nà bí èéfín. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ láwùrọ̀ bí Gani. Àní kí n tó rẹ́ràn bí erin ó dínú kó. Àtàndá ó kí n tó rẹ́ràn bí ẹ̀fọn ó dínú ọ̀dàn. Kátórí fẹ́ bí tí aṣọ wọn gógó. Torí mo wò réréré, mo wò rárá rẹ́ o, n ò rí fẹ́ bí tí ń rí. Mo bá lára lára lòun ò rírí, àtàndá bá jèrò àjèrò lónà rírí. Mo wá ká dúdú mo kàn dáadáa o, mo gbalẹ̀ Ọ̀ràngún lọ, Ọ̀ràngún ní àtàndá o. Ìfẹ́ ó tọ́kalẹ̀ sọ́dọ̀ Akọ́láwọlé ọmọ ládì méjì àtayà rẹ̀ Látìfá ọmọ síwájú. Látìfá o, olórí láàfin Àkànjí lèmi kò bẹ̀rẹ̀ fún. Ó màmá tí dápẹ̀rẹ̀ tìrìmù tí ń jókòó sílé Akọ́láwọlé pẹ́pẹ́pẹ́ ayé oníṣẹ́ onídìí nídìí ẹrù rẹ̀. Kò sápọ́nlé fún arẹwà tí ó ládé orí. Ìwọ ti ládé orí o, adé orí ọ̀nà kò níṣìmọ̀ lórí. Ó màmá àṣẹ lójú Àkànjí, ó màmá àṣẹ lójú mọ̀lẹ́bí pátápátá. Ọ̀gẹ̀dẹ̀ báyìí kì í gbọ́dọ̀ kó yá gan. Ọmọ yọyọ ńlẹ̀ aládì àrídùnnú rẹ̀ kò sí nídìí bànújẹ́ mọ́ lọ́wọ́. Akọ́láwọlé o, ṣèbákànjí sálẹ̀ fi ń pèrè o. Òkú ọdún ní aláwòrán bí ó wà ní ìjẹ́ òmò sọ́jọ́ nira, aláwòrán bí kò wà ní padà lẹ́yìn rẹ̀. Àlékún nínú ọlá o, àlékún nínú owó o, àlékún nínú ìmọ̀ ọ̀rọ̀ àtàláfíà tó péye. Ìgbàlẹ̀ rẹ̀ èlé ni, àwọlé rẹ̀ èlé ni, àgbéga lẹ́nu ṣá o. Ọkọ ọba àdá ọba kò máa ma nísà lẹ́sẹ̀ láìla, àrídùnnú rẹ̀ kò wá ní ìdìbànújẹ́ mọ́ lọ́wọ́. Bí ẹ bá ń wá bùjẹ bùdànù, ẹ dákun ẹ máa wulẹ̀ sáré kiri. MKO ní ẹ̀rẹ̀ èké sí Muhammadu Akọ́láwọlé ọmọ Ọládìméjì lè fi kó bẹ̀rẹ̀ ẹ fún. Kò ṣe bá jà torí ẹni bá bá àjà olúwa rẹ̀ á sì gbénú òkùnkùn tìrìmù tìrìmù. Ìkànkan náà ní Abuja Electricity Distribution Company eléyìí tí ń fẹ́ lólùlù Nàìjíríà. Oníwà tútù bí ẹ̀yà àdàbà ó ní sùúrù tó pé, ọlọ́pọlọ tó pé, Afẹ́nifẹ́re mọ́ni. Kúkúrú tí ń pẹ́ ní gígùn ránṣẹ́.
Abaṣọ ṣe dédé ara adé orí dúdú máradán o. Àwọ̀ kò ṣe fowó ra talẹ̀ nífẹ̀ẹ́ fowó ra dúdú bí o. Adára lẹ́wà máa fi ti para ṣe. Mo gbà fún yín tó Àtàndá o. Nítorí iṣu paradà ó dín o, àgbàdo paradà ó dẹ̀kọ́. Akọ́láwọlé ọmọládì méjì àtàyà rẹ̀ láti fa ọjọ́ òun ti paradà wọ́n ti dàbí àmọ́. Akọba ìlògì dàbí fàyímù sálẹ̀ sọdún náà ní o, kò wá ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Yóò dàgbà yóò ju bàbá ẹ̀ lọ, yóò dàgbà yóò ju yẹ lọ lẹ́yìn ẹ̀ ìbejì lẹ́ẹ̀mejì. Kẹ́ máa fi sí kẹ́ máa rẹ̀ sí o, àrídùnnú yín kò sí ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ kú ọdún òní, àṣeyí sẹ́mi nínú owó àtàláfíà tó péye. Wọ́n bá bí yín léèrè pé o ta la kíkanjú tí ń kọrin ewì sí yín létí, ẹ dákun, ẹ dákun, ẹ má fojú pojú mi kẹ́sì, dákun kẹ́ má fojú pojú mi. Torójó yàtọ̀ sójò, ojó sì yàtọ̀ sójò. Àtàndá ewì lè mí ṣe ọmọ yéèlè ló lábújá lé.